Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé ní ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 19 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run apá kínní. Ẹ̀kọ́ Bíbélì wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 33. Jẹ́nẹ́sísì orí 18, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 17. Olúwa sì wí pé, èmi ó ha pa ohun tí èmi ó ṣe mọ́ fún Ábúráhámù, nítorí pé Ábúráhámù yóò sá di orílẹ̀-èdè ńlá àti alágbára, àti gbogbo orílẹ̀-èdè ayé li a ó bùkún fún nípasẹ̀ rẹ̀. Nítorí mo mọ̀ ọ́ pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un. Olúwa sì wí pé, nítorí tí igbe Sódómù àti Gòmórà pọ̀, àti nítorí tí ẹ̀ṣẹ̀ wọn pàpọ̀jù, èmi ó sọ̀kalẹ̀ lọ nísinsìnyí kí n rí bí wọn ó tilẹ̀ ṣe gẹ́gẹ́ bí òkìkí igbe rẹ̀ tí ó dé ọ̀dọ̀ mi, bí bẹ́ẹ̀ sì kọ́, èmi ò mọ̀. Àwọn ọkùnrin náà sì fi yí ojú wọn padà kúrò níbẹ̀, wọ́n sì lọ sí Sódómù, ṣùgbọ́n Ábúráhámù dúró síbẹ̀ níwájú Olúwa. Ábúráhámù sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé, ìwọ ó ha run olódodo pẹ̀lú ènìyàn búburú? Bóyá 50 olódodo yóò wà nínú ìlú náà, ìwọ ó ha run, ìwọ kì yóò ha dá ibẹ̀ náà sí nítorí 50 olódodo tí ó wà nínú rẹ̀? Ó ha dára tí ìwọ ó fi ṣe bí irú èyí láti run olódodo pẹ̀lú ènìyàn búburú? Ó ha dára, onídàájọ́ gbogbo ayé kì yóò ha ṣe èyí tí ó tọ́? Olúwa sì wí pé, bí mo bá rí 50 olódodo nínú ìlú Sódómù, ǹjẹ́ èmi ó dá gbogbo ibẹ̀ sí nítorí wọn? Ábúráhámù sì dáhùn, ó sì wí pé, wò ó, nísinsìnyí èmi ti dáwọ́ lé e láti bá Olúwa sọ̀rọ̀, èmi ẹni tí í ṣe erùpẹ̀ àti eérú, bóyá márùn-ún á dín nínú 50 olódodo náà, ìwọ ó ha run gbogbo ìlú náà nítorí márùn-ún? Òun sì wí pé, bí mo bá rí 45 níbẹ̀, èmi kì yóò run ún. Ó sì tún sọ fún un ẹ̀wẹ̀, ó ní, bóyá a ó rí 40 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún nítorí 40. Ó sì tún wí pé, jọ̀ọ́ kí inú kí ó má ṣe bí Olúwa, èmi ó sì máa wí, bóyá a ó rí 30 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún bí mo bá rí 30 níbẹ̀. Ó sì wí pé, wò ó ná, èmi ti dáwọ́lé e láti bá Olúwa sọ̀rọ̀, bóyá a ó rí 20 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún nítorí 20. Ó sì wí pé, jọ̀ọ́ kí inú kí ó má ṣe bí Olúwa, ẹ̀ẹ̀kan ṣoṣo yìí li èmi ó sì wí mọ́, bóyá a ó rí 10 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún nítorí 10. Ẹsẹ̀ 33, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Olúwa sì bá tirẹ̀ lọ lójú kan náà bí a ti bá Ábúráhámù sọ̀rọ̀ tán. Ábúráhámù sì padà lọ sí ibùjókòó rẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jákọ́bù orí 2 ẹsẹ̀ 23. Ó kà báyìí: Ìwé mímọ́ sì ṣẹ tí ó wí pé Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un, a sì pè é ní ọ̀rẹ́ Ọlọ́run. Jákọ́bù orí 2 ẹsẹ̀ 23. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ó lè yà ọ́ lẹ́nu pé Ọlọ́run ní àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́. Àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run súnmọ́ Ọlọ́run débi pé wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa Ọlọ́run tí ẹlòmíràn kò mọ̀.
Wọ́n jẹ́ àwọn ènìyàn tí ó ní ìrírí àti ìmọ̀ rẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò ní irú ìrírí báyìí. Irú àwọn ènìyàn báyìí kì í fẹ́ láti sọ̀rọ̀ ìjìnlẹ̀ nípa ohun tí wọ́n mọ̀ nípa Ọlọ́run nítorí kò ní yé àwọn tí kò sún mọ́ wọn. Ábúráhámù jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run. Ó súnmọ́ Ọlọ́run débi pé Ọlọ́run sọ pé òun kò lè ṣe ohunkóhun gbòógì láì kọ́kọ́ sọ fún un. Bí a ṣe rí nínú ìwé Genesis orí 18 ẹsẹ̀ 17. Mósè náà wà lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run. Ó súnmọ́ Ọlọ́run débi pé Ọlọ́run fúnra rẹ̀ jẹ́rìí nínú Númérì orí 12 ẹsẹ̀ 8 pé òun bá Mósè sọ̀rọ̀ ní ojúkojú àti pé ó rí àwòrán rẹ̀ tí a dá pè ní ìrínisí nínú èdè òyìnbó òní. Jòhánù olùfẹ́ tún jẹ́ ọkùnrin mìíràn tó hàn gbangba pé ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run. Nínú gbogbo ènìyàn tó wà láyé, Jésù pinnu láti fi hàn án gbogbo ohun tí yóò ṣẹlẹ̀ lópin ọjọ́. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ní ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú Ọlọ́run débi pé wọ́n rí àwọn agbọ̀n rẹ̀ tí àwọn kan kò lè rí láéláé. Wọ́n gbọ́ àwọn nǹkan lọ́dọ̀ rẹ̀ tí wọn kò sọ fún ẹlòmíràn, tí wọ́n sì jẹ́ kí ó yí padà lọ́pọ̀ ìgbà. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Genesis orí 18 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 32. Ẹ́sódù orí 32 ẹsẹ̀ 9 sí 14. Bóyá àpẹẹrẹ tó farahàn jùlọ òun ni ìbáṣepọ̀ Jésù pẹ̀lú Pétérù, Jákọ́bù àti Jòhánù nígbà tí ó wà ní orílẹ̀ ayé. Nítorí wọ́n wà pẹ̀lú Jésù Kristi lórí òkè ìparadà. Wọ́n rí ògo rẹ̀ bí a ṣe kọ sílẹ̀ nínú Mátí orí 17 ẹsẹ̀ 1 àti 2. Nígbà tí ó fẹ́ jí ọmọbìnrin Jáírù dìde, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ni ó gbà láàyè láti tẹ̀lé, wọ́n sì rí agbára àjíǹde rẹ̀. Bí a ṣe kọ nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 37. Wọ́n súnmọ́ ọ débi pé wọ́n rí i nígbà àkókò ìpòrúurú rẹ̀ ní ọgbà Gẹ́símánì nígbà tí òun ké sí Ọlọ́run láti mú ago rékọjá lórí rẹ̀. Bí a ṣe rí nínú ìwé Mátí orí 26 ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 39. Jésù pè wọ́n ní pàtó láti ṣọ́nà pẹ̀lú rẹ̀. Àwọn wọ̀nyí ní ìrírí àkókò àgbàyanu pẹ̀lú Jésù tí ẹlòmíràn kò ní. Ó jẹ́ àǹfààní ńlá àti oore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run. Mo gbàgbọ́ pé ìpòǹgbẹ onígbàgbọ́ tòótọ́ gbọ́dọ̀ jẹ́ láti wà lára àwọn tó wà nínú ọ̀rẹ́ ìmùlẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí ìdí èyí, màá sọ ohun tó gbà láti lè wà lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run ní àwọn ọjọ́ díẹ̀ tó ń bọ̀. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò nínú ẹ̀kọ́ yìí. Ọ̀rẹ́, olùfẹ́ ọ̀wọ́n, báwo ni o ṣe súnmọ́ Ọlọ́run tó? Báwo ni o ṣe súnmọ́ Ọlọ́run tó? Gbé e yẹ̀wò. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí: Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.